Abi na me no fit see.
BSI I no really but Tá bá free láti charge ẹ̀ láti ta.
One more, please. Oh yes. Mo ń bọ̀ o. Ẹ̀yin tẹ́ lọ scatter, ẹ máa fún anchor mi ní
Ah, Olúwa your God.
Olúwa your God, sorry dear. Tó fojú jọ kíkì.
Kíkì tó ń kó gbogbo owó ayé jẹ.
Ẹ ìgbà àwa làrá yìí.
Àbí?
Ọjọ́ ẹ̀rín ojú ọ̀run tẹ̀yẹ fò láì faragbéra.
Person wey don dey social media since Kiki even become realize himself.
I wonder o.
It is well.
Na so life.
Oh yes, welcome to Light Up, sponsored by IBEDC on Splash 106.7 FM. It's another very beautiful Tuesday. I'm excited to be here, especially knowing that you're also there. And then we've entered another month, February, a beautiful new month, wishing you from here and hoping you're doing great. And I'm trusting that you're beginning to enjoy electricity better than you were when we spoke last week. Please do say yes to me. Well, you know those kind of proposals, just say yes for the sake of that you're enjoying electricity. Our guests are already here, ready and hot, as well we say exactly what we're doing going today. And today we'll also be looking at the ongoing metering scheme. Ongoing metering scheme. We want to be sure that you are aware and then you are taking opportunity, taking advantage of the opportunity rather. I'm Juliet Oshimaya, your one and only radio party party. Morning, me. Welcome once more. And join us, make welcome Lori, the communication officer for Ogun Region. No other person, no other person you know so well, Situ Ojuolape. How are you, sister? Báwo ni? Ẹ ṣé.
Ẹ àgàgà ẹ.
And then join us also and make welcome our very Olorioko, the Senior Communication Officer for Ogun Region, Mr. Ayodeji Bada. How are you, sir?
Yeah, good morning, Madam. And I say good morning to all our esteemed customers in Ogun State and the world, the IBEDC franchise area. Most importantly, I want to say happy 50th anniversary to Ogun State. A warm salute to His Excellency Governor Dapo Abiodun and all other members of the Ogun State Cabinet. We say congratulations, and I want to wish all Ogun State indigenes, all the citizens of Ogun State, happy 50th celebration.
Gbogbo àwa ọmọ iṣẹ́ yá.
Exactly.
You see, the way you people are doing this thing, it's so, I was thinking that we'll come back together and do this thing together. You not make it look like, like I'm not, look, Especially I want to actually use this opportunity, the Light Up, me and my total crew, to say congratulations to the beautiful people, Ross of Ogun State, and then to our governor, our dear governor, Iṣẹ́ Yá.
Iṣẹ́ yá. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Iṣẹ́ Yá. And we are hoping that this time next year we'll see our life when we'll be celebrating 51 years by God's grace.
But hopefully.
Ẹ dárúkọ àdúgbò mẹ́jọ tẹ́ ẹ mọ̀ nípínlẹ̀ Ògùn.
Ṣé kò ṣe pé wọ́n tiẹ̀ rán kò ṣe pé wọ́n tiẹ̀ rán yàn kàn wá sí torí Ọlọ́run o tó bá mi sí lélẹ́ ní.
Ẹ dárúkọ ibi mẹ́jọ máa kà Ìjẹ̀bú, Yewa, ó yẹ máa kà Àgọ́-Ìwòyè.
Ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ ká lọ síbi tá Àgọ́ Ìwòyè.
Ẹ máa kà á.
Ẹ ti kà tán.
Abẹ́òkúta, Ẹ̀gbá.
Abẹ́òkúta, Ẹ̀gbá, Ìpẹ́rù, A kí gbogbo yín o, Ṣàgámù, Ògìjó, ẹ̀pọ̀ ara Ògìjó nísàdé Ògìjó tó jẹ́ pé ara wa ń bí ó kan
Gbogbo wa náà la kí Ṣàgámù. Ó kan Mòwe náà o.
Ìlaró, Ẹ̀gbádò,
Ìlaró, ẹyẹ gbogbo wa yé wa o.
Yewa,
Ayétòrò, Ìmẹ̀kọ.
Ayé ẹ ṣeun.
Ayétòrò, Ìmẹ̀kọ, gbogbo yín la kí pátápátá. Ẹ ṣé o, ẹ kú ayẹyẹ òní o, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ò lágbára Ọlọ́run.
Àmín.
Aha. Let me come to you now, Mr. Bada. You almost put me on the spot there. Thank God. God pass you. So quickly, let's look at you know how we do it now. Update. How we doing, and what more should your our dear customers, my listeners, what more should they be expecting, especially this season? Thank you.
Yeah, well, thank God things are getting better gradually. Definitely, I know today, I know some of our callers will still complain, some will appreciate everywhere, but the situation is that the improvement is gradual and it is evident that everybody is saying it's becoming better. So indirectly, we're still hoping for more.
from the grid and from all our partners, all the developers that we're partnering with, so that there will be more improvement in power supply. And thank God for the investment of the federal government in every locations in Nigeria and some parts of Ogun State as well that is ongoing, which we know definitely will improve supply situation in and around Ogun State and Nigeria in general. I want to assure all our customers that we are doing everything within our power to ensure equitable distribution of supply to all our customers.
Thank you very much. Ẹ jẹ́ ẹ wá sí ọ̀dọ̀ títí yín, arábìnrin Ṣítù Ojúọlápé.
Bẹ́ẹ̀ni mà.
Báwo ni o? Ẹ ṣe.
Ẹnìkan wà lọ́dọ̀ òyìnbó tó ń pè lÓliver Twist, kì í tó, kò sí ní tó ń tò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ní tó ń tó wa náà ni. Kò tí ì kárí, kò rí bóyá ṣe wù wá kó ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ìyàtọ̀ pínníṣín tí ń wà, wọ́n ṣe kò ń ṣe bíi pé kí àdúgbò má níná ráúráú, ṣùgbọ́n kò ì tó náà ni. Òun ló ṣe máa ń jẹ́ wípé attention wa kì í sí lórí ibi tá a ti rí, ibi tí ò tó gangan làwa ń fọkàn sí pé bó la ṣe fẹ́ ṣe àwọn ìgbésẹ̀. Mo dẹ̀ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ aládàáni tá a jọ ń rìn ní kọ̀wọ́ǹkọ̀wọ́ láti rí wípé ìyàtọ̀ wà lórí ọ̀rọ̀ iná. Àgàgà governor ìpínlẹ̀ Ògùn, àwọn náà ní ipa tí wọ́n kó lórí ọ̀rọ̀ pé báwo ni iná ṣe máa yàtọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Kò ń ṣe pé àwa náà jókòó tẹ̀tẹ̀rẹ̀, torí a mọ̀ pé àwọn agbègbè kan wà kó tiẹ̀ jẹ́ pé lẹ́nu ijọ́ mẹ́ta yẹn tó jẹ́ pé bí mi ò fẹ́ máa dárúkọ, torí àwọn kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí gan kódà wọ́n wá kí wa nílé iṣẹ́ wa. Àwa náà mọ̀ pé kò ì tó bẹ́ẹ̀ ṣe fẹ́, torí àwa gan rí nínú iye owó tá à ń rí pa wọlé kò tí ì tó wa. Bí a ṣe máa ìgbéra àṣà àti múra sí ṣá gbogbo ẹ̀ ṣe máa rí.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan, torí èmi gan bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe ẹ fẹnu kan Oliver Twist, mo ń wò pé Oliver Twist báwo?
Kò tó ní.
Oliver Twist báwo?
Tá a rí gbà gan ò tó náà ni.
Kò tí ọ̀rọ̀ Oliver Twist gan kò tí àti débẹ̀ rárá rárá àtọ̀. Kò tiẹ̀ ká tiẹ̀ sọ wípé a ti rí bí 80, 85%, ẹni wàá sọ wípé àwọn èèyàn ń ṣe Oliver Twist. For now, mi rò pé a ti rí 50% àbí?
Ṣé mo
Torí greed gan dá yín gbogbo eléyìí tẹ̀ sọ, greed ò sọ, torí mo sì ń kà á jọ wò, greed wàá sì ń dákú dáyé, àbí kí lẹ fẹ́ sọ?
Ṣe rí, mi ò ní fẹ́, mi ò ní ṣe agbẹnusọ tèmi ń ṣe iléeṣẹ́ IBEDC ni mo ṣe agbẹnusọ fún. Mi ò ṣe agbẹnusọ fún iléeṣẹ́ transmission àti àwọn tó ń ṣẹ̀dá iná, ṣùgbọ́n gbogbo wa náà la mọ bó ṣe ń lọ.
Ẹ ṣé.
Ẹ má jẹ́ àtàn ara wa, gbogbo wa la mọ bó ṣe ń lọ ń gbòòrò. Òun la ṣe máa ń sọ wípé táwọn oníbàárà bá ń kanra mọ́ òun òṣìṣẹ́ IBEDC, ẹ kàn mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ni, torí ẹ mọ̀ pé gbogbo agbára yẹn ò sí ní ọwọ́ wa. Ìgbà yẹn tá à ń rí gbà là ń tàn fún yín, ṣùgbọ́n kò ì tó yẹn náà, torí àwa náà oníbàárà ni wá, àwa náà ń rí bó ṣe ń lọ la fi mọ̀ pé kò tíì tó bó ṣe wù wá.
Ẹ ṣé gan ni o, arábìnrin Ṣítù Ojúọlápé. Okay, now let me come to you, Mr. Bada. We're looking at the ongoing metering scheme. I read something some days back where it does look like the government, the federal government is saying customers don't have any business paying for any form of meter anymore. So I'm wondering, is it that the federal government is now down with the discos with 100% metering for all the customers? I don't know. Nowadays when you see news, you like to touch it with a pinch true. And then we have customers responding, you can hear, want to do gbogbo meter sílẹ̀, and they are not still willing to give us meter. The federal government is saying nobody should pay a dime for metering anymore. Please, let's go there. Thank you, sir.
No, well, thank you very much. Naturally, you don't, we just have to clarify issues with our customers so that everybody will be on this very good page. I agree the federal government are doing everything within their power to ensure that there is the era of estimated billing is eradicated. And then likewise, the meters they are bringing in, even the one the Minister of Power was assuring people, customer, is not even enough for Ogun State. Talk less of the whole of Nigeria. That but what they are saying, when you are doing something gradually, it's better than when nothing is being done. So that is what we should appreciate from what the effort of the government. And the meter they is promising is still at the port.
It has not been cleared yet.
Hey, At the port.
For us, for it to get to us. But the ones that have been cleared and that has been given to us are the ones that we are giving out. And that is why, there has been a lot of confusion from most of our customers that which one is MAP, which is MAF, which one is DISREP, what are people doing, what is this? So that is why we're saying MAP is a meter asset provider scheme where customer pay upfront and the distribution company refund them on monthly basis.
Basis.
And the other one, the MAF scheme, that is meter acquisition fund, is like a distribution company, we always set aside certain amount of money with the central bank. Likewise, the government complemented the effort and meters are purchased to be given to customers freely. And for that MAF exercise, we started with Band A customers. Now, the new one that was added to it in the middle of last year was the one we call DISREP. That is Distribution Sector Recovery Program. This is also another initiative from the federal government to ensure that the metering gap in Nigeria is reduced. And this also is meant for customers under Band A and Band B, so that we can give them free meters so that they will not have to pay for it. And so these meters, the MAF and DISREP meters, which are the free meters that is being distributed, are for customers that are on the database of IBEDC. There are times people will call in, they were saying, yeah, there was a time people do enumeration, they put sticker on their doorstep. That was when the enumeration was done about maybe 5-6 years ago, and the meters are now coming in. Indirectly, if your house is new, you might not be eligible for this exercise because you are not here, you are not captured then.
Because it was not captured then.
So what we do is when all those ones are captured, then we collect your name, we forward again, and your meter too will come. But for now, every new customer will have to go through the MAP metering process to be metered. So that is the clarification of it. And for you, all these MAF and DISREP meters, the installation is free. You don't, there is no installation fee. You don't have to come to the office for registration or anything. You don't have to do anything. But it is strictly now for Band A and B customers.
Band B.
When those are completed, then we move to Band C and D before it gets to E.
Wow, thank you so very much. Ẹ̀ta fẹnu kan yìí, ó serious, ó seriously serious. Ó seriously serious. So kò sí bá ṣe máa sọ tà ní fi èdè abínibí wa fi sọ. Ẹ jọ̀ọ́, Ṣítù Ìjọ Alápè, ó kàn yín o, ẹ ṣé gan.
Ẹ ṣeun. Tẹ́ bá mọ iye èèyàn tó ti pè mí láàrin ọ̀sẹ̀ lórí pé ẹgbọ́n wọn ní mítà ọ̀fẹ́ ló wà ń gbòòrò, wọ́n ní ìjọba ti ní kán fún ẹ, òótọ́ ni. Ṣùgbọ́n tí n bá ní ká sọ òkodoro ọ̀rọ̀, gbogbo mítà náà lọ́fẹ̀ẹ́, gbogbo mítà lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Ìyàtọ̀ kan wà nínú ìkan sí kan. Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Mítà ó ti póríṣi mẹ́ta báyìí o, tẹ́ bá ń bá wa bọ̀ díẹ̀díẹ̀, ó ti póríṣi mẹ́ta báyìí. Ìkíní la pè ní MAP, ẹ̀hẹ́n, ìyẹn lè ta ti mọ̀ tẹ́lẹ̀, tá a máa ń béèrè pé èló ni mítà, èló ni mítà, ẹ̀hẹ́n, ìyẹn ni MAP tá a mọ̀ tẹ́lẹ̀. Báwo ni ìyẹn ṣe jọ́fẹ̀ẹ́? Ìyẹn ni wípé tẹ́ bá ti san owó tẹ́ fi gba mítà yẹn, owó yín náà ẹ ṣì máa padà gbà. Tẹ́ bá gbàgbé, a máa ń sọ pé ó sàn kí jẹ́ landlord ni ó ra mítà yẹn, nítorí òun ló sì wà nínú ilé yẹn fún bí ọdún 3, ọdún 4, ọdún 5. Torí owó tó fi gba mítà yẹn, ó máa rí gbà padà lórí unit tó ń rà. Irú ẹni bá ti gba irú MAP mítà bẹ́yẹn, ìjọ́ tó bá wá ra unit oní 10,000, kàkà kan fún ní bí unit 200, ó lè jẹ́ unit 250 ló máa gbà.
Ló máa.
Tẹ̀rí pé unit tiẹ̀ ti lé, nítorí ó yá wa lówó ra mítà ni ó máa gba owó ẹ̀ padà. Ìkejì, MAF, MAF, ìyẹn ni meter acquisition fund. Ṣẹ́rí ìyẹn bí ìgbà tó jẹ́ wípé torí ọ̀pọ̀ èèyàn máa ń ní à kí tiẹ̀ làwọn NEPA ń ṣe, àwọn IBEDC wọ́n ṣe nǹkan kan, wọ́n kàn káwọ́ rọ̀, wọ́n káwọ́ bọ̀tán, wọ́n kàn ṣe irọ́. Bí ìgbà téèyàn bá ń ṣe àjọ, bí ìgbà táwọn discos, ìyẹn gbogbo àwọn tó ń pín iná ká, nígbà tá a bá ń ṣe àjọ ni tá a wá kó àjọ, à ń ṣàjọ sọ́wọ́ CBN, a wá kó àjọ, àjọ tá a kó yìí mítà la fi san owó ẹ̀, wípé kán wá máa pín fáwọn oníbàárà. Ìyẹn ni MAF. DISREP ní kẹta. Ṣẹ́rí DISREP yẹn, ìjọba àpapọ̀ lọ́wọ́ nú ẹ̀, ìyẹn ni Distribution Sector Recovery Program. Wípé ẹ jẹ́ a ṣe ìrànwọ́ fún iṣẹ́ àwọn àfúnṣe àwọn apínnáká ní federal government fi tọwọ́ bọ̀. Ìyẹn lẹ́ ń gbọ́ tí mínísítà wa tí wọ́n ń kéde fún àwọn èèyàn pé ọ̀fẹ́. Ṣẹ̀rí àti MAF yìí àti DISREP yìí, kò sí ètò ìjà wa lówó nú ẹ̀ láti gbà.
Kò sí ètò ẹni láti sanwó installation nínú ẹ̀. Kódà map yẹn gan kò yẹ kẹ́ ẹ sanwó installation. Tẹ́ bá fún wọn lówó, bóyá ẹ fún wọn lówó mọ́ọ̀tì, ó wù yín kẹ́ ẹ fún wọn ni, àbí ẹ fún wọn lówó mọ́tò, ó wù yín kẹ́ ẹ fún wọn ni, àbí ẹ rán wọn níṣẹ́ kan lè ṣe fún wọn lówó àbí nǹkan. Ṣùgbọ́n kò sí owó installation, kò sí ní tó ń jẹ́ installation fee o.
Ní gbogbo map, disrep àti map.
Ní gbogbo mítà, Gbogbo mítà, kò sí ní tó ń jẹ́ installation fee. Ṣùgbọ́n map yẹn yá wa lówó rà á ni. Ṣùgbọ́n map àti disrep kò sówó pé mo ń ṣe registration, kò ń ṣe pé ẹ̀ ń bọ̀ lọ́fíìsì wa láti iṣẹ́ kan péré tó ní ìbára máa ṣe ni wípé wọ́n ti dẹ́nu ọ̀nà yín, ẹ̀yin ẹ wo ìwé pélébé ìdánimọ̀ wọn, ṣóòótọ́ ni, ṣó ṣiṣẹ́ IBEDC ni, ẹ jẹ́ kán wọlé kí wọ́n install ẹ̀. Ó wá ṣeé ṣe kí wọ́n má yà nílé tiyín o, bó tiẹ̀ jẹ́ pé àwọn band A ni wọ́n ń pín fún lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ band E lọ́dọ̀ yín wà, téèyàn kan wọlé tó lóun fẹ́ wá de mítà, ẹ fura sí o. Kò ṣeé ṣe, ó lé kò ṣeé ṣe kó jẹ́ pé wọn kan bọ̀ á de mítà sí band E lọ́wọ́lọ́wọ́ báyìí láì ṣe pé ẹ mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ band A, band B, ó ṣeé ṣe kán wá sọ́dọ̀ yín, ẹ̀yin ṣí gèètì fún wọn kán wá de mítà. Ẹ̀yin tó jẹ́ pé wọ́n wá sọ́dọ̀ yín, database wa ò tí ì capture yín nìyẹn. Kò ń ṣe wípé ẹ̀ tí ìdóníbàárà, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n ẹgbẹ́ bá rántí ìgbà kan tó jẹ́ pé wọ́n ń lẹ pépà kiri tí wọ́n ń kalé, táwọn èèyàn ní wọ́n kàn wá kalé ní àrí nǹkan kan, ilé tán kà nígbà yẹn, àwọn ni wọ́n fi ṣe database tí wọ́n ń de mítà sí kákàkiri báyìí. Tán bá parí band A, wọ́n á bọ́ sí band B, tán bá parí band B, wọ́n á bọ́ sí band C, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀fẹ́ ni mítà lóòótọ́ bí wọ́n ṣe sọ.
But fún àwọn tó wà ní band E àbí band D, wọ́n tán bá fẹ́ map, wọ́n ṣe lè sanwó Map kan yá yín.
wọ́n sì lè sanwó map kan yá wa.
Ẹ ṣé o, ẹ ṣé o. Thank you so very much. At this point, we need to go on this quick break, and when we return, we'll open the phone lines. I know listeners are already there wanting to come in, but please, let's quickly go on this short break. Thank you.
Bíbá àwọn èròjà ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì jẹ́ tàbí jíjalè iná àti àwọn èròjà ìpèsè iná títí kan òǹkà iná lílò tá a mọ̀ sí mítà, ó burú jáì gan-an mà ní. Ẹ jẹ́ ká sanwó iná tàbí ká fowó ra iná ní ìlànà pẹ̀lú òfin. Àwọn ìwà àparùtù báwọn yìí máa ń ṣe okùnfà òkùnkùn, ewu iná àti ọ̀ràn gudugbẹ̀ bíi kíná ó gbé ni. Ó tún máa ń dá wàhálà àìsí owó sílẹ̀ fún àwọn ẹlẹ́kajẹ̀ka tí ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì tí ó kàn gbọ̀ngbọ̀n láti bá mú àyípadà rere bá ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, ìdókòwò lórí àti mú iná dúró àti akitiyan láti tẹ́ ẹ̀yin oníbàárà wa lọ́rùn. Àfẹ́kájọ ja ìjà yìí lájàyè ni o. Tó bá rí ẹnikẹ́ni tó bá ń ṣe àfọwọ́rá àwọn èròjà ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, tètè pariwo síta 08170064893.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ 5 and 6 yẹn. 5 and 6
Má ṣe jẹ́ kí àwọn ọ̀daràn wọ́n tiẹ̀ sínú òkùnkùn bírímù bírímù.
Where are you?
Mójútó àwọn èròjà ìpèsè iná rẹ níbi tó o bá wà.
Tó máa bá mi rà, ó dẹ̀ rà fún mi 5,000.
Distributing power, changing lives.
Tó gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Don't let criminals throw you into darkness.
Kí ló ṣẹlẹ̀?
Protect your infrastructure. Vandalism and energy theft are not just crimes.
Pẹ̀lẹ́. Ìjọba mi send account number lórí kíní lórí WhatsApp.
They are direct attacks on your electricity, your safety, and your community's progress.
Tó dáa. Bá mi send account number jọ kí n ṣe.
Vandalism is deliberate damage or stealing of power infrastructure and assets like cables, transformers, or meters.
Thank you, darling. Whatever, get out.
Energy theft is bypass of meters, line tapping, and illegal connection to power.
Mummy, mo ní bí a ká mú number 5 and 6 yẹn.
These cause blackouts, fire risks, and even electrocution.
Okay.
Worse still, they deprive the value chain of funds meant for improving your power supply. IBEDC cannot do this alone. We urge you to join in this fight. If you see anyone tampering with your installations or acting suspiciously around there, report it immediately by calling our dedicated phone number 0817 006 4893.
Sorry,
IBEDC, distributing power, changing lives.
Yeah, we're good. Oh yes, welcome back to Light Up, sponsored by IBEDC on Splash 106.7 FM. Our talking point is on the ongoing metering schemes. You can join the conversation now if you call 0817 444 1067, 08 0705 050 16 1067. I beg your pardon. I take that again. 0705 050 1067. We have our first caller for today.
Hello, your name and where you're calling from, please. Ẹ káàárọ̀ sà o. Orúkọ yín, ẹ káàbọ̀ sí ètò sà.
I'm celebrating over 50.
Thank you.
I celebrate many more years.
Amen.
Quick one. I quite lodging complaint concerning our area some weeks ago, let's say last year of kind of.
Okay.
The area is not that giving that supplying that electricity as we expected to be supplied. And sometimes I even heard that over the last week, was throughout last weekend, we didn't have anything like supply at all. But they said that they usually bring it around the daytime or so. But it just like maybe 1 hour or thereabout. But why am I saying this is that I want you to just help us to fast track something about this life so that we can be having this life and enjoy what we are paying for as well. So thank you very much.
All right, thank you so very much.
So that
Well, thank you, Mr. Patrick. I very much appreciate your call on a weekly basis, and that is one of the things that ginger us to even brainstorm on the way forward. And I can assure you sincerely, we have done a lot of massive work at improving supply to the axis. But the challenge we are having now is a allocation problem that is really hindering. It wouldn't allow most of the effort we have put in place to show. That is just the irony of what is happening there. But I'm assuring you that once there is a improvement of supply, definitely everybody will see the difference of what we have done, and it will not be like we are coming here to just give stories, excuses here and there. But definitely you will see the difference very soon.
Thank you so very much. It's okay. We have another caller. Mofe, I'm going to take your message. Please hold on. Hello, your name, where you're calling from, please.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Àti Ayétòrò.
Ah, ẹ ṣé, ẹ káàbọ̀ sir.
Ẹ káàárọ̀ mà.
Yeah.
Ẹ kú ètò. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹjọ́ mà, kí ló ń ṣẹlẹ̀ sí ní Ayétòrò gangan gangan? This is fourth week tá a wà ní láti rí wọn rárá.
Okay. Ẹ ṣé.
Ẹ ṣeun. Kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, òun náà ni tá a fi bẹ̀rẹ̀ ètò yìí. Èrú gbogbo wa náà tá a bá fi jẹ́ pé à ń ka wo ka ìwé ìròyìn, tá à ń gbọ́ gbogbo nǹkan tó ń lọ, a rí pé gbogbo ìgbà bí grid ṣe ń collapse, tí gbogbo ẹ̀ ń ṣe, tí gbogbo iná ń lọ, òun ló ń fà á tó fi jẹ́ pé torí tí à ń rí gbí generate yẹn ò tí ì tó ohun tó, òun ló ń fa ìdíwọ́ díẹ̀díẹ̀ tó ń fa ìkùnà àti ìdíwọ́ fún wa. Ṣùgbọ́n lágbára àwa náà ń gbìyànjú àti jẹ́ kí àtúnṣe dé bá gbogbo ọ̀nà yìí débi pé ẹ máa rí yàtọ̀. So ẹ má bínú, ìyàtọ̀ máa dé bá gbogbo náà àgbègbè yẹn náà.
Thank you very much. Let me take this message from Facebook. Mofe, it says, "Hi, apply for no prepaid. Oh," so Mofe is screaming prepaid. Oh, meaning when will it get to him? And then Petit Viva, Petit Vava, hi to you too. We are good here, all of us. We are good. You see the faces of our guests looking glorious, actually. So prepaid, oh, prepaid is coming. Oh, you had everything our guests they've been saying. Prepaid is coming. If you are in your area is banned. Let me even give it to you, Mr. Bada. Quickly respond.
Well, definitely everybody that are clamoring for prepaid, they are definitely going to get the meter. But that's why we are saying with all the investment with the metering schemes that we are having is to ensure that we have multiple opportunities for people to get metered. And that is why we have it. So if you cannot, the patience to get metered through the free metering scheme, you can as well embrace the MAP metering scheme. Everything is always free. It's just that you loan us the money, then we'll refund back to you on monthly installment with energy units.
Thank you very much. Before we go, 30 seconds, please. I do not understand the weather. Please just talk Safety with your people. And then quickly you wrap with this question. Are there any hidden charges when I am getting free meter? And then why does my neighbor get more unit at the same price? Quickly, 30 seconds.
Yeah, there are no hidden charges in all those meters. It is just that the preloaded units that comes with the meter, will you have to pay for it at your first recharge. So that is just it. It's just one time off payment that you're going to pay for it. So then if there are the disparity in energy unit with your neighbor, definitely probably your neighbor got MAP, you got a free meter.
Neighbor,
Definitely your neighbor will be getting refund while you will not get any refund for the meter.
Thank you very much. Ojuolape, 30 seconds. Thank you.
Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo àwa tá a bá gbé irú mítà yóò bá wùn tẹ́ ẹ gbà, gbogbo iná tẹ́ ẹ bá fẹ́ kọ́kọ́ rà, iná àkọ́kọ́ rà yín, ẹ jẹ́ ká gbìyànjú kó jẹ́ iléeṣẹ́ wa lẹ wá láti wá ra irú iná bẹ́ẹ̀.
Thank you so very much. This is how we'll be wrapping it on Light Up, sponsored by IBEDC on the program today. Keep it locked with us same time next week, by God's grace. Keep buying and keep paying if you have prepaid. And then if you have postpaid, please pay for every energy you have used. I am Juliet Oshemaya, your one and only radio paddy paddy, Moena me. It's bye for now.
Ẹ fẹ́ gbé wa ni.
Ah,
Ẹ kú àdàyè mi ò rí yín lásán.
Bye.
Alhaji Baki, ẹnì ṣọlá kejì.
Hey, Jesus, your Lord.
Ẹ fi program lẹ ẹnì ṣọlá kejì, ẹ fi ṣẹlẹ̀.
Ẹ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi. Nígbà tí ẹ ẹ ti gbéṣẹ́
Yewande. Wá sínú studio, wá sínú studio.
Wọ́n fẹ́ kí n máa gun ládà fún mi.
Wà lẹ́nu yẹ kí mi rọ̀ máa
Ṣé kọ́ ló fẹ́ lọ ṣe lákèéjì?
Wá sínú studio.
Meanwhile, Ok, kò sí wàhálà. Ẹ̀yìn wọ́n ní.
Thank you.